Yes, má tí ì pa á, má pa, má pa, má pa, má pa. Ṣé ẹ rí title yìí? Àwọn èèyàn kan béèrè fún. Mo dẹ̀ ti promise pé màá wá ṣe, but ẹ̀yin tètè mi, mo máa dàbí ọ̀dájú abiyamọ tí mo bá jókòó tí mo ń ṣe title yìí. Mo máa dàbí ọ̀dájú abiyamọ. Fún ìdí èyí, ẹ jọ̀ọ́, ẹ má ti pa á. Ọ̀rọ̀ yìí náà máa ṣe mí àti yín láǹfààní. Mo need help. Mo need help. Mo need help. Mo need help. Màá ṣe fídíò yìí o. Ṣùgbọ́n ẹ ní sùúrù, mo need help tó máa wúlò fún gbogbo wa. We need help. We parents, good parents, we need help. We need help in this country. We need help. Ẹ̀yin abiyamọ alálùbáríkà, I need the help. Police nìkan ò lè dá ṣe é. Mi ò dẹ̀ sọ wípé kẹ́ ẹ take laws into your hands. But as òbí gidi, be vigilant. Kí wọ́n tó sọmọ rẹ alálùbáríkà tó tọ́, kí wọ́n tó sọ di apààyàn, kí wọ́n tó sọmọ rẹ obìnrin, kí wọ́n tó sọ di súyà. We need help. Bí wọ́n ṣe ń pa àwọn ọmọbìnrin tí àwọn ọmọkùnrin youth, bí wọ́n ṣe ń pa àwọn obìnrin youth nìyẹn. Kí ló dé tí wọ́n kọjú ara wa síra wa? Kí ló dé tí wọ́n fi kọjú ara wa síra wa, tí wọ́n kọjú àwọn ọmọ wa ọkùnrin, tí wọ́n kọdà obìnrin, tí ọmọ ọkùnrin youth tó wá ń pa ọmọbìnrin youth? Kí ló dé? Ẹ tú wa lẹ̀, ẹ dákun, ìjọba, ẹ ṣàánú wa. This is getting too much. This is getting too much. We need help. Ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ lórí Abdulrahman, lórí Tìmílẹ́yìn, lórí so many. Ní ṣé màá wá dákẹ́? Màá wá sọ pé rárá, kò kàn mí? Àwa máa sọ̀rọ̀ pé yes, ọkùnrin tó bá ṣẹ̀ṣẹ̀ dóbò tán, bá ṣe máa mọ̀, màá dàbí ọ̀dájú. Tá a bá rí mú, tá a rí ojú, màá wá padà wá ṣe title yìí. Màá wá padà wá ṣe title yìí, màá ṣe tẹ́jẹ̀ gbádùn. Fídíò yẹn gan ti wà nílẹ̀ already. Tẹ́ wò pé àjíà ṣọkùnrin ni ẹni, báwo ló ṣe mọ̀ bí mo ṣe ṣe ti obìnrin níjọ́ wo? Ṣé ẹ wá rí gbogbo àwọn tó ní ẹ àjíà ó ṣe wá ṣe title yìí? Àwọn tó ń báyàwó ń yàwó sùn náà ni. A dẹ̀ ti rí wọn. By their words you shall know them. Àwọn náà ní àjíà, àwọn tó borí ló ń sọ báyìí, ló ń sọ báyìí, ló ń pe orúkọ kìíní, ló ń pe orúkọ kìíní yìí. Ẹ rí pé àwọn ni ọ̀daràn. Ara àwọn tí wọ́n ti sọ dìdàkudà mọ́ wa lọ́wọ́ nínú society nìyẹn. Ọmọ àfa, báwo lẹ ṣe máa bá orí lọ́wọ́ ọmọ àfa? Báwo lẹ ṣe máa bá ẹran ọmọ ènìyàn lọ́wọ́ àfa? Kí wọ́n tó sọmọ rẹ dìdàkudà, you have to be vigilant. Ara techniques tí ọmọ tẹ́ ẹ̀ ń wo picture rẹ̀ yìí tó lò, òun ni pé wọ́n níjọ́ tó bá ti fẹ́ pa èèyàn, níjọ́ tó bá ti fẹ́ pa ọmọ ẹ̀dá ènìyàn, ọmọ obìnrin especially, wọ́n ló máa pa ẹran bí ọ̀sán. Ó máa pa níta, ó máa yán níta, ó bá dọwọ́ déré, ẹ wàá mọ̀ gbọ́ pàpàpàpàpà, so that àwọn neighbors kí wọ́n fi rò pé ẹran tó pa lọ́sàn-án òun ló ń gé lálẹ́, àsọmọ ènìyàn ni. Wọ́n ní slippers 12 obìnrin, ọ̀tún àti tòsì ni wọ́n bá pẹ̀lú tọmọ Afusatu Yétúndé tó pa, ó di 13. Ó gbẹ ẹ̀jẹ̀ rẹ̀ síbì kan, ó gé ọwọ́ síbì kan, ó yọ gbogbo part síbì kan. Kí wọ́n tó délé rẹ̀, ó ti tà á tán. Wọ́n ló sọ wípé òun tarí síbàdàn. Ẹ rí i pé àwọn ọ̀daràn lives around you. Àwọn ọ̀daràn lives around you. Àwa wá ń sọ lọ́kọ-láya, àwọn kan wá sọ wípé ó ṣe ń sọ bẹ́ẹ̀. Ẹ rí i pé àwọn ló lè ẹ́ mú wọn dáadáa. Bọ̀bọ́ yẹn wà ní comment. Àwọn ló lè ẹ́ mú wọn dáadáa. Wọ́n pè ẹ́ láfà, wọ́n sì bẹ nídìí ìbàjẹ́. A lè kí ààyè. A lè kí ààyè. Within how many days, ó sì ti ta gbogbo part ara ọmọ yẹn tán. Àwọn tó ń jẹ, àwọn tó ń lò ó, wọ́n wà nílọrin náà. Ẹ́ wọ́n wà nílọrin náà. A sì rí àwọn àfáà, àwọn pásítọ̀, ara àwọn ìyá, ara àwọn bàbá kan tó ń rà á náà, tí wọ́n fi ń gún ọṣẹ àbí tí wọ́n ń jẹ. Oníkálukú jáde ń sìn claiming innocent. Ẹ̀yin abiyamọ, mọ́ sùn, mọ́ sùn. Mo ní these people, they are in caucus. Níjọ́ wo ni ti Tìmílẹ́yìn títí Abdulrahman yìí náà wá ṣẹlẹ̀, ìyẹn gospel singer eléyìí àfà? Ta ló mọ̀ èyí tó bá tún ṣe ní next time báyìí? Ṣé pásítọ̀ àbí ọmọ olúwawo? Ṣé àwọn èèyàn kan tẹ̀ ló wà níbì kan tí wọ́n ń lò wọ́n báyìí, tí wọ́n ń lò wọ́n báyìí? Pásítọ̀ jáde, ó claim innocent. Àfà oríṣiríṣi náà ti jáde, wọ́n claim innocence. Àwọn bàbá oríṣiríṣi náà ti jáde, wọ́n ti claim innocence. Àwọn youth náà lápapọ̀, wọ́n jáde, wọ́n claim innocence. Àwọn ìyá ìyá náà, àwọn àǹtí àǹtí àǹtí, wọ́n claim innocence. Àwọn wo ló wá ń jẹ wọ́n? Àwọn wo ló ń fi wọ́n ṣètùtù ọlà? Àwọn wo ló ń lo ẹ̀jẹ̀ lẹ́jẹ̀? Àwọn wo ló ń lo ẹ̀jẹ̀ èèyàn? Everybody is claiming innocent, which means mọ́ sùn àsùnpara, they are within you.
They are within you. Má sùn àsùnpara. Lórí ti Abdulrahman, ó better kó jẹ́wọ́, kó jẹ́wọ́ ibi tó ta part yẹn sí. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n á sì tọ̀nà ọmọ púpọ̀. Kọ́lọ́n yà wá yà ṣètánì àwọn èèyàn. Wọ́n á sì sọ àwọn ọmọ púpọ̀, wọ́n á sọ wọ́n di apààyàn o. Ẹ mọ́ ní kí ni à ń jẹ́ àsọ. Wọ́n á sọ wọ́n di apààyàn o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ mọ́ tú iṣu dédi kòkò. It is not by pé that particular person ó ní kankan kọ́ ni culprit na. Iṣẹ́ tiẹ̀ ló ń ṣe yẹn, bí wọ́n ti sanwó fún ibi tó ń tà á sí kọ́. In as much as àwọn tó ń tà á fún yẹn, àwọn tó ń jẹ́ yẹn, àwọn tó ń lù yẹn, àwọn tó ń gún mọ́ mọ́ṣẹ́, wọ́n sì wà ní society wa. Ká irú ọ̀rọ̀ báyìí, ah, àìfàìmọ̀ ká ní àṣeyọrí lórí ẹ̀. Ẹ mọ́ tú iṣu dédi kòkò. Ẹ jẹ́ kí Abdulrahman, Tìmílẹ́yìn àtàwọn others like them, ẹ jẹ́ kí wọ́n máa jẹ́wọ́ ibi tí wọ́n tà á sí. Ẹ mú wọn dáadáa, ẹ mú wọn dáadáa. Bákan náà, nǹkan kò gbọdọ̀ ṣe wọ́n, nǹkan kò gbọdọ̀ ṣe wọ́n, kí wọ́n lè bá jẹ́wọ́. Èmi ní support pé yes, ẹ jẹ́ kí wọ́n jẹ́wọ́ kí wọ́n tó ṣe ìdájọ́ tó tọ́ àti tó yẹ. Ìdájọ́ tó dẹ̀ tọ́ tó yẹ òun ni pé so that kó fi serve others as lesson, kó serve others as lesson. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀yin abiyamọ ayé, nínú Telegram mi, ẹ lọ sí Telegram mi, ẹ rí àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n bá nínú yàrá Abdulrahman àtòun náà, oríṣiríṣi nǹkan tí wọ́n bá nínú yàrá ẹ̀. So kélé yìí náà máa jẹ́ clue fún yín, kó máa jẹ́ clue fún yín. Tẹ́ bá ti rí èèyàn tó ń ṣe abnormality, ẹ ti mọ̀ pé léyìí ó tó fura sí. Arábìnrin kan ó ń confess ti arákùnrin kan tó jẹ́ neighbor. Ó ní kò kí ń gba ọ̀bẹ ní ọ̀sán, àárọ̀, alẹ́ ló máa ń gba ọ̀bẹ. Ó ń ṣe ìkà bẹ́ẹ̀, kò ní ọ̀bẹ kankan lé, kò ní ọ̀bẹ kankan lé, ọ̀bẹ yọ ọ̀kan bẹ́ẹ̀ ò sílẹ̀. Àmọ́ ó mọ jí neighbors bí late hours of the night, ó mọ bèrè ọ̀bẹ, ó mọ bèrè àdá, ó mọ bèrè ọkọ́. So gbogbo irú ìwà báyìí òun ni kẹ́ ẹ fura sí. Ẹ̀yin tí tèmi, ọ̀rọ̀ tí mo wá sọ lénìí nìyẹn pé tó ẹ má ti dájọ́ fún Abdulrahman, ẹ jẹ́ ká tú iṣu dédi kòkò. Ẹ wá sọ fún àwọn ọmọ yín pátápátá, ọkùnrin ní obìnrin ni, tí wọ́n bá fẹ́ lọ jáde, tí wọ́n bá fẹ́ lọ meet somebody tí wọn ò dẹ̀ fẹ́ sọ, torí a ti sọ sọ sọ, wọn èé gbọ́, kọ́lọ́n jẹ́ kí wọ́n gbọ́. Àwọn náà tí wọn ò ṣáàdì ẹni, kí wọ́n máa kọ orúkọ àti phone number ibi tí wọ́n bá ń lọ àti ibi tí wọ́n lọ, kí wọ́n kọ síbi kan, kí wọ́n fi sábẹ́ bẹ́ẹ̀dì. God forbid bad thing again, tí anything bá ṣẹlẹ̀, tí wọ́n wá wọn 24 hours tí wọ́n ò rí wọn, tí wọ́n bá máa search inú yàrá wọn àbí ibi tí wọ́n sùn, wọ́n lè rí clue. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wọn bẹ́ẹ̀. Ẹ pass kínní báyìí, ó kàn fẹ́ jáde, ó fẹ́ sọ fún anybody. Kọ́lọ́n ṣàánú yín náà ni a sọ sọ sọ, kọ́lọ́n jẹ́ ẹ gbọ́. Ibi tẹ́ ẹ bá ń lọ, ẹ kọ́ orúkọ èèyàn náà tó fi tẹ́ ẹ mọ̀ sí, ẹ kọ́ phone number ẹ̀, ẹ kọ́, ẹ wá fi sí abẹ́ bẹ́ẹ̀dì àbí abẹ́ pillow. Tẹ́ bá dẹ̀ ti dé ọ̀dọ̀ onítọ̀hún, ọkùnrin ní ẹni, obìnrin ní ẹni, tó bá ti dọ́dọ̀ yẹn tó fẹ́ lọ bá yẹn, jẹ́ kó mọ̀ mọ̀ pé ó dágbére o, pé ó dágbére. Kódà ó sọ ibi tó ń lọ, ó dẹ̀ fún wọn phone number. Ah, you should not trust anybody. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ fún wọn ibi tẹ́ ẹ lọ yẹn, pé wọ́n mọ̀ pé bíbá ni mo wà. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀yin tí tèmi, Ọlọ́run ṣàánú fún wa o. Àní rìn níjọ́ tẹ́bi bá ń pọ̀nà o. Ọlọ́run mọ̀ fìsọ́ ẹ̀ sọ yín àtàwọn ọmọ yín ọkùnrin àtàwọn ọmọ yín obìnrin. Ẹ dákun, government, àwọn ẹ̀yin agbófin, ẹ̀yin vigilante alálùbáríkà, ẹ ṣàánú wa, ẹ ṣàánú abiyamọ ayé, ẹ ṣàánú ọjọ́ kan ìkúnlẹ̀, bí yíyè ni, bí kíkú ni. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. This is just a cry of a mother, please. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. So ẹ jẹ́ ká bá ọ̀rọ̀ yìí débi kan náà. Ṣe rí title yẹn, I'm coming back to do it. Ẹ̀yin náà ẹ surprise pé ajá ṣọkùnrin ni ẹni. Bye for now.